Olùgbàlà. Ṣe rere fún mi lè ní. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá. Jẹ́ kí n ríṣẹ́ ajé ṣe o. Má kọjá mi, Olùgbàlà. Ṣe rere fún mi lè ní. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá. Jẹ́ kí n ríṣẹ́ ajé ṣe o. Ibi iṣẹ́ mi mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Ibi iṣẹ́ mi mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o.
Mo mọ̀ kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, àtọyún inú àtàsẹ́ ẹ̀dí, gbogbo yín mo kí o. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò wa lónìí. Ètò wa, ètò yín ní Ṣọ́wọ́nyá rèé o, láti Dayọ̀ Agboola Radio TV. Màmá kí yín pé thank God it's Friday. Màá wí pé ẹ kú Jímọ̀ olóyin. Màá wí pé ẹ kú Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù February. Màá wí pé ẹ kú ọjọ́ tuntun nínú oṣù kejì ọdún 2019. Ọjọ́ òní ó lámì, ó ní ayaka ẹ. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀. Bó jẹ́nu iṣẹ́ lẹ wà ní àbínú ilé lẹ wà, bó jẹ́nu mọ́tò, gbogbo yín mo kí o. Ẹ̀yin tó bá yẹ pé Baltimore lẹ wà, mo kí yín o, ẹ kú snow tó ń dà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ojú ọ̀run funfun yéyé, gbogbo àdúgbò funfun yéyé. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀. Kẹ́mi Ọ̀wátì Adéròmílẹ́yìn, aya Láti Kemlat restaurant nìyẹn. Bó o níṣẹ́ wà, Ayẹ́lẹ́ Motors, mo kí yín o, lóúnjẹ àdúdùn ṣẹ́ wà. Ruth Ọládé Adéjùmọ̀, mo lẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Bó o ní ṣọwọ́ ń yá èyà. Adéníyì Adélékè, mo rí yín o, ẹ kú àbọ̀. Kingsley Òjó, àbúrò mi kan báyìí láti orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Brother Stanley, mo gbé kalẹ̀. Bó o ní ìyàwó ńkọ́, àwọn ọmọ ńkọ́, family ńkọ́? Beatrice Fagbùlé, mo rí yín o. Beatrice Fagbùlé, mo kí yín. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní good afternoon, sir, thank God it is Friday. Happy first Friday in the month of February and happy new month. Ẹ ṣé. Wọ́n ní wishing all February children happy birthday to us. Àmọ̀ pé February náà bí yín. Ṣàkàrà ṣàkàrà. Rose Ẹsẹ̀kùmẹ̀ Adékúnlé, mo kí yín o, ẹ kú àbọ̀. Rose Ẹsẹ̀kùmẹ̀ Adékúnlé àgírìtò. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé àfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́. Ṣé wọ́n yára láti Dayọ̀ Agboola Radio TV? Àtúntì dé. Oyèkọ́lá A Adékúnlé, òyìnbó olórin Oyèkúnlé Augustine, Adékọ́lá Kúnlé Augustine, GMA, General Music Ambassador. Bó o ní Baltimore lọ́mọ́bí kalẹ̀ sí. I can see you, I can see you, I sight you, I sight you. Ẹ kú àbọ̀. Ṣọwọ́ yára sẹ́ẹ̀ láti Dayọ̀ Agboola Radio TV. Tẹ́ ẹ bá ṣe ń wọlé, àyọ̀ ànáyẹ ń wọlé ni. Kingsley Òjó ní a diamond all the way, ó kọjá be careful. Àwọn tó mọ̀ wá sí diamond nìyẹn látàyè alálùmọ́lẹ̀. Hey. Adéoyè Àtinúkẹ́ Adéníjì, mo kí yín o, ẹ kú àbọ̀. Ó yá now, let's go there. Oyèkọ́lá A Adékúnlé, òyìnbó olórin kan ní gbogbo Maryland. Adékúnlé Ọ̀gọ́sì kan, Maryland kan. Àní bàjẹ́, àní tí, àní tẹ̀tì. Wọ́n ní gbayì bàbá. Ó yá, ó yá, let's go there, let's go there. Eh?
Kọjá mi olùgbàlà.
Ṣe rere fún mi.
Kiri máa ṣe fún ọ̀nà gbogbo.
Jẹ́ kí n ríṣẹ́ ajé ṣe o. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní Maryland, ẹ kú snow. Snow yẹn kọjá, be careful. Látago 7 àárọ̀ ló ti ń da. Mú ìdí ìlànà yẹn kúnlé, mo rí yín o. Ee, Oyèkọ́lá ee Adékúnlé Ọ̀gọ́sìn ní èèyàn dẹ́ bá dá mọ̀. Ó ní ìpọ̀jù bá mi, ẹ wo ọmọdé ló ṣe mí oje. Kí lọmọdé mọ̀? Adéolú Adéníkẹ́, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá lètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́yá lètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Mo lẹ́yìn tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ wò ó, ẹ lọ download ẹ̀. Ẹ àwọn wa ń bọ̀, à ń retí yín o. Oyèkọ́lá Adékúnlé àti pèyí tó ìgbà millions, ẹ̀yin lẹ̀ yọjú. Lásìkò bá ti tó, àsìkò tó náà nù, àmọ́ retí yín, ẹ̀jẹ̀ àmọ́. Mo ní ẹgbẹ́ wo lẹ́yìn fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó kọjọ́ 15 tá a dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó kọjọ́ 15 tá a dìbò gómìnà. Ó kọjọ́ 15 tá a ṣe ìpinnu tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ wo lẹ́yìn fẹ́ dìbò fún? Ẹ lè pè mí lórí aago lórí 443-410-2427. Ẹ má bẹ̀rù. Gbogbo ẹgbẹ́ lèmi fẹ́ dìbò fún tèmi ẹyin àbí ẹgbẹ́ tó bá ti mú advert wá, àdìbò wọn náà lọ́nu. Káyọ̀dé Fáṣọlá rèé, má kọjá mi olùgbàlà ní tíráàkì àwo yìí.
Fádà kó lówó lọ́wọ́. Fádà kó lówó lọ́wọ́. Orí jọ kì í kú, ilẹ̀ ìrọ̀pọ̀, ìrọ̀kùn ìgbóná, àdúró ìgbóná kalẹ̀ o, ara rẹ̀ á lé.
Bẹ́ẹ̀ni.
Ojú sunkún, ojú sunkún, wéèbí fara pariwo, fara pariwo.
Ọba àdúrà nìyẹn. Àní ta lẹ fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo gbọ́ pé ẹgbẹ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú, wọ́n wọ 72. Adéolú Adéníkẹ́, wọ́n ní happy weekend and happy new month. Ẹ wo, ẹ kú oṣù tuntun, ẹ kú Friday àkọ́kọ́ nínú oṣù February, oṣù tí ò pé. Ẹnìkan wà tá a mọ̀ bí ẹ̀yẹ́ pọ̀ṣù rẹ̀ ò pé. Àwọn kan tiẹ̀ wà nínú oṣù yẹn lé pé ọdún mẹ́rin mẹ́rin náà máa ń ṣe bẹ́ẹ̀ dé wọn. Àwọn tó bá ti bílíọ̀nù 29 báyìí, ọdún 4 náà tó máa ṣe bẹ́ẹ̀ dé wọn. Ó kọjá, be careful. Wọ́n á ní leap year, leap ọdún wo ló ń leap? Ó kọjá bẹ́ẹ̀. Mo yá kí gbogbo yín, mo kí yín, ẹ kú àbọ̀.
Kò sẹ́ni tó mẹ̀yàn bí Elédùmarè. Lànà rere.
Ẹ jẹ́ ń ya ọ̀dọ́ Màjẹ́ Pàṣẹ. Màjẹ́ Pàṣẹ.
John Jacobs, mo rí yín o, ẹ kú àbọ̀. John Jacobs, I can see you. Ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀.
Kò sẹ́ni tó mẹ̀yìn ọ̀rọ̀ bí Elédùmarè. Lànà rere hàn mí Elédùmarè. Orí mi lèmi ni ó bá mi ṣe.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ já lọ́dọ̀ Màjẹ́ Pàṣẹ ń bọ̀. Ee, mo rí yín o, Grandma Florence Agboola láti ìlú Ìbàdàn, láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú ètò. Ẹ ṣé mà, God bless you ma. Mo ní àwọn kan oṣù February náà bí wọn, oṣù wọn ò pé. Àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní dá mi lóhùn, wọ́n ní na lie, our month is a unique month, Valentine's month. Ọ̀dà oṣù tí ò pé, ibi tóṣù kan ti ń wọ 31 nìkan ti ń stop ní 28. Ẹ gbọ́, èmi ọ̀dà kó èèyàn o. Mú ìdí ìràyàn kúnlé, wọ́n ní ẹ máa retí wa, àwa náà ń bọ̀. Wọ́n ní ẹ máa retí wa, àwa náà ń bọ̀, á retí yín. Yẹmí Akin Brown, mo rẹ́yìn náà o, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò Màjẹ́ Pàṣẹ Kìrè, ẹ gbọ́.
I can see brothers and sisters sharing love together now. I can see new heaven and new earth, oh Lord.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ní àkàsí àkàsí.
Yes, I can see.
Brother,
sisters, they are sharing love to get together now.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ní wíwẹ́ wíbí.
No more sorrow, no more sorrow, no more weeping, no more weeping, no more crying, no more war, no more sorrow.
Kò sí payín keke mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn February 14, lẹ́yìn February 16. Oje ẹ mọ́ dá lóhùn. Ẹ̀mí Ọlọ́run wọ́n máa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe o.
Take over the world now.
Màjẹ́ pàṣẹ kìrẹ́ o, ẹ bá ń wá kan ìbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Take all over me now. Holy Spirit, take over the world now.
Prophetess Alátiṣe ìyá àbíyè, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní baba ló ń ta digital studio láti ń bí mi láti ní wọ́. Baltimore làwọn bí kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ́ ẹ bá fẹ́ pè wá sórí ètò, ẹ pè wá sórí 443-410-2427. Tó bá jẹ́ outside America lẹ ti ń pè, ẹ fi +1 sí, á jẹ́ +1 443 410 2427. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ pè wá lẹ́yìn ètò, bóyá ẹ bá wa dòwò pọ̀ ni, ẹ bá yẹ kéde ni, àbí ẹ ní ìbéèrè pàtàkì, ẹ pè wá sórí 443-760-8578, 443-760-8578. Ẹ pè wá lẹ́yìn ètò nù o.
Prepare your heart, prepare your soul, your reward shall be on that day. Those who sow in tears shall surely reap with joy on that day. When everybody say all kinds of things against
Tó bá sọ nǹkan burúkú nípa ẹ lọ́jọ́ yẹn, èrè ọjọ́ yẹn náà ní òru.
Tuntun. Yes kẹ́. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, mo rí yín lórí bàbá ló ń ta. Wọ́n ní well done ètò bàbá, ẹ ṣé, ẹ ṣé. Olúwa bàbá wa, rọ òjò sílẹ̀ kára tù wá ní Nàìjíríà. Rọ òjò sílẹ̀ kára tù wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin Màjẹ́bàṣẹ́kì náà rèé, ó ní send out the rain, bàbá rọ̀jò kára lè tu gbogbo wa. Ẹ̀yìn eléyìí ló pè ní send out the rain, rọ òjò sílẹ̀. Hey.
The sky look misty and cloudy. It looks like the rain gonna fall today.
Ojú ọ̀run tún dẹ̀dẹ̀dẹ̀, ó dàbí ẹgbẹ́jọ bẹ́ẹ̀ rọ̀.
So
Mo ti gbin àgbàdo, mo ti gbin èso, mo ti gbin ohun gbogbo. Kọ́lọ́run ó bá rọ̀jò sí i. Bàbá lókè, àní òrọ̀jò sílẹ̀. Ọkùnrin tẹ́bí pa mí ni mí kò dẹ̀ fẹ́ bínú. Ah, bàbá rọ̀jò sílẹ̀, ẹ wò ó ní Baltimore lọ́wọ́lọ́wọ́ yìí. Yìnyín lọ́lọ́run rọ̀ sílẹ̀, yìnyín yìnyín snow. Ọlámipẹ̀kun Ọlárẹ̀wájú, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o. Happy weekend, happy first Friday the month of February, happy new month. Ẹ pẹ̀lẹ́, ṣe wà.
Everything in life has got its time and seasons.
Kí ni Yorùbá ń pè ní onígbàjámọ̀? Ẹ dákun, ẹ bá a dá sí i. Yẹmí Fọláhàn Vincent, kí ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Children expect to sow rice and reap cassava.
A ní Yorùbá wọn a máa ní onígbàjámọ̀. Kí ló ń pè ní onígbàjámọ̀?
More shall we reap.
Ìbéèrè wa tò nínú. Lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa bá rọ òjò àánú rẹ̀, rọ òjò àánú rẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá, àwọn olórí tí ó darí wa dáadáa ní kẹ́yàn fún wa o. Bàbá, dúró, à ń bẹ̀bẹ̀, akúnlẹ̀ à ń bẹ̀bẹ̀, àjókòó à ń bẹ̀bẹ̀. Olórí tó bá tó léde wa Nàìjíríà ṣe dáadáa ní kẹ́yàn fún wa. Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó lágbà ooo, Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó lágbà, wọ́n ní happy new year sir. Ẹ ṣé, ẹ ṣé. Àdúpẹ́ lọ́wọ́ thank God, àdúpẹ́ tẹ̀ jẹ́ ìwà lórí ètò.
Is my song that makes me feel so strong. No matter what they say, even if they say I'm wrong, I'm gonna feel strong 'cause I know I'm gonna live long. Oh Lord. 'Cause I'm a living man. I got a lot of work to do. Send down the rain. Papa, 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 yo. Send down the rain. Mama, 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 yo. Yeah, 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 yo. Send down the rain. 'Cause I'm a living and I got a lot of work to do. Send down the rain. Papa, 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 yo. Yeah, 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 yo. Send down the rain.
Màjẹ́ pàṣẹ kìrè. Ẹni tó bá ní àdírẹ́sì Màjẹ́ pàṣẹ kẹjọ, ẹ bá mi fi ránṣẹ́. Mo gbọ́ pé ó wà nílùú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó bá ní àdírẹ́sì àbí phone number ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá fi ránṣẹ́. Ẹ lè type ẹ̀ sórí ìkan lára àwọn pages wa yìí tàbí kẹ́ ẹ pè wá wọlé.
Bóyá ẹ̀dẹ̀ fẹ́ ṣe ní confidential, ẹ pè wá sẹ́yìn ètò lórí 443-760-8578. Màjẹ́ pàṣẹ kìrè o.
Mama, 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 yeah, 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 send down the rain. I'm a living it, got another work to do. Send down the rain. Mama,
Olórin kan wà láyé ìgbà kan, àmọ́ sí Bobby Benson.
Send down the rain.
If you marry Bobby Benson, God bless you. Ó bímọ tó bẹ̀rẹ̀ sí ní kọrin náà, Mandy Ojúgbànà. Ó wá tún orin bàbá ẹ̀ kan tá a pè ní Taxi Driver. Ẹyin àwọn authentic orin nìyẹn. Ẹ gbọ́. Taxi. Eh? Mandy Ojúgbànà lélẹ́yìí, ó ní Taxi Driver, ọmọ Bobby Benson nílẹ̀ bàbá gbé. Samuel Agolo, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé.
Lady is too much.
Nígbà tó ní máa ń dorí tẹlifíṣàn wọ́n gbà yẹn, tẹlifíṣàn kan ṣoṣo la ní Nàìjíríà ń gbà yẹn, NTA náà ní tó bá ti wo owó tẹ́lì nu, àwọn play orin gbà yẹn, àwọn wò báyìí. Ara àwọn tá kọ́kọ́ rówó ṣe fídíò ni wọ́n ń gbà yẹn nu. Number one, woman rapper, woman rapper. Kò sójúmọ́ ọjọ́ kankan mọ́ pílẹ̀ ẹ̀ ńgbà wọn. Torí olódàbí first musical tán ṣò àti Dísíké Fálọlá jẹ́ tiẹ̀ mọ́. Ẹ mọ́ Dísíké Fálọlá. Wọ́n lẹ́ni tó bá wù ọ́ ló lè fẹ́, ìwọ ló wá mọ̀. O lè fẹ́ tó bá wù ọ́. Wọ́n gbà lẹ́nu Mandy Brown. Wọ́n wá fẹ̀yìn kan wọlé kéde ilé awo níbi tó wó ti ń wánu ilé ìkéde, yàrá ìkéde ńbẹ̀ náà láti gbà á lẹ́nu Mandy táwa sọ fún wọn wípé.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ Níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjòta Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Kí ló wà dé? Ẹ mọ́mọ́ bínú oje o, ẹ ń bínú sí wa ni. Àá, má ṣe bá wọn, má ṣe bá wọn, má ṣe bá wọn.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
APC for change, change for progress. Babajide Sanwó-Olú, Èkó la ṣe bèbí. Èkó àsọ̀wá o, Èkó àsọ̀wá o. Sanwó-Olú ti dé o, Èkó àsọ̀wá o, Èkó àsọ̀wá o, Èkó àsọ̀wá o. Sanwó-Olú àsọ̀wá o, Èkó àsọ̀wá o. APC for change, change for progress.
Èkó ò ní bàjẹ́ o, sanwó for continuity. Lagos Central, Lagos West, sanwó Infinity. Lagos East and everywhere, sanwó for continuity. Lagos Smart City, Lagos Infinity. Sanwó for continuity. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Sanwó, sanwó, sanwó ló lè ṣe o. Èkó á sàn wá o, Èkó á sàn wá o. Sanwó rẹ̀ sílẹ̀ o, Èkó á sàn wá o.
Iná ti ràn lórí ètò Ṣọ́wọ́yá náà la wà. Ọlásùpọ̀ Tọ́pẹ́, mo kí yín o. Ìjíwọlé Olútóyìn Clara, mo kí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan báyìí láti London, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò.
Òkùnkùn ńlá ti sá lọ, iná ọ̀tá ló máa jó.
Ọkọ̀ mọ̀ tí yóò kọ̀ wọ́ bèèrú, iná ràn.
Iná ti ràn, ẹgbẹ́ tí síbí, ẹ̀bẹ̀rẹ̀ ẹmújó iná ràn. Iná ràn, ó kọ́ ọmọ tí yóò kọ́wọ́ bẹ́ẹ̀rù. Iná ràn, ẹ̀sìn kí wúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹni àjò lọ. Lómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi. Kóró dé pátápátá. Iná ti ràn.
Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémi ní bàbá tí mẹ́rin, bò ní? Ẹ kú àbọ̀ sórí ètò.
Iná ràn, ó kọ́ ọmọ tí yóò kọ́wọ́ bẹ́ẹ̀rù. Iná ràn, ẹ̀sìn tí wúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹni àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́, súnmọ́ mi dákun dákun bèbí mi. Kóró dé pátápátá.
Àwọn ọ̀tẹ́ tí kò ní rèé.
Fúfú omi lójú náà. Ẹ̀wọ̀n bó ṣe fáyín ni. Èyí ẹ̀ ń sọ̀rọ̀. Dákun ká lọ wà mọ́lé mi kò ṣeré ojú kó kọ bí àmọ̀nàmọ́ná. Gbogbo ara ń kan bí àjò lọ, onímùsùn sí dúkẹ́lẹ́. Gbogbo bọ́ ìsìn wọ́n máa jẹ́wọ́.
Wá wá ẹ wá wá wá.
Obìnrin bá dára bí oníwà.
Wàláì, ó bá gba kọ́bọ̀ kan
àbọ̀ ní ò lè fẹ́. Obìnrin bá dára bí oníwà.
Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, ijó yẹn pọ̀. Bàbá wa, kí ló dé, kí ló dé, kí ló dé? Àá, ẹ mọ̀ ṣe báyìí.
Etí ilẹ̀ ṣáàfi gbọ́.
Ọ́.
Ojú ilẹ̀ ṣáàfi.
Ọ́.
Òkè àgbà tálà bí ti.
Ọ́.
Ìtàkùn tó ní kẹrin máa kó.
Ọ́.
Erin àfọ́jú ẹ̀rọ.
Area bàbá pàṣẹ.
Kọ́kọ́rọ́ ilé orin.
Pàṣọ rèé, bàbá Wàsílà.
Ilé odò. Èmi ò fi sílẹ̀ fún.
Arábàmbí rèé.
Bóyá ẹ ló ta wọn lára o. Bóyá ẹgbẹ́ ló mú wọn ṣọ̀tẹ̀.
Jù sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Òun lè wúrẹ́ wọlé lọ́sùn. Bàbá ní fàdà fọ́mọ o. Bàbá ní fàdà fọ́mọ o.
Bàbá ní fádà fọ́mọ ee. Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Àlàbí Pasuma fáwọn tèmi.
Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, ó jó lọ bí ilẹ̀ bí ẹni. Wọ́n ní "I so much love the oldies song", ó kọjá bẹ́ẹ̀.
Wọ́n rí pàlà bí kọrin jì. Ẹ bá Pasuma. Alábí làbàkà. Mo kọrin dé o, mo gbọ́dọ̀ dé o. Ìbára sí látún ní pẹ̀lú.
Ọláyíwọlá bá Pasuma. Alábí làbàkà.
Kọ̀rẹ́dẹ́ ayélujára ìlàjà mo rántí orin tí Gbẹ̀ngà Adébóyè kọ tó bá tún ní lọ náà ń gbà ó tó fi kọrin Indian. Ee, kórèdè yàgá sínú kórèdè.
Mo kọrin dé o, mo gbọ́dọ̀ dé o. Ìbára sí látún ní pẹ̀lú.
Ọláyíwọlá bá
Ààrẹ kórèdè á kórèdè, yes.
Mo gbọ́dọ̀ dé o.
Ẹ ṣe Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà, ó kọjá bẹ́ẹ̀.
Fọkànbalẹ̀ Alábí Pasuma mo fi kọrin. Evidence làwọn nílùú lẹ́yìn ìbínú lọ. Làwọn tẹ̀mí bá pè mí ọ́. Bọ́bá ti rí mi dáńdáṣà ẹ̀ bá sọ.
Àìná Ayọ̀délé Adélakùn, mo rí yín o, ẹ kú àbọ̀.
Èèyàn làbí àmà wà ẹ̀.
Ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣọwọ́yá lẹ́tò tẹ́ ń gbọ́ láti Dayo Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń jọ wa ni, ẹ wò ó. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó yìí lẹ́ẹ̀ máa wò ó lórí YouTube, bákan náà lẹ́ẹ̀ máa gbọ́ lórí rédíò station wa. Ẹ download radio application wa, ó wà lórí Google Play Store, Dayo Agboola Radio TV. Ẹ download ẹ̀ yìí tí mo fi ń sọ̀rọ̀ yìí, ẹ ti download ẹ̀ tán. Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ máa wò wá báwọn ẹ máa gbọ́ àwọn tẹlifóònù nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí ń bẹ lórí ẹ̀. Ẹ́ bá wa sí ó dà. Ọ̀ọ́.
Àkúnlé Obama o.
Ọ̀ọ́.
Mọ̀lẹ́ rẹ̀ kúnlẹ̀.
Ọ̀ọ́.
Ẹ̀yin ògúnlẹ̀ o.
Ọ̀ọ́.
Ẹ̀yin tí Yankee.
Pàṣọkò ṣe ọ̀ọ́ mọ́ èmi wáyé ọ̀ọ́ báyìí kí wà ló dé? Ayé.
Every time.
Agbanilétí ojúgun ṣẹ̀jẹ̀. Àwọn àlùjọ tó kí bóbó rèé. Òkúdáyé Doris.
Oúnjẹ ọmọ ni kò ní jọ alẹ́.
Òkúdáyé Doris, I can see you. Doris Òkúdáyé, welcome to the show. God bless you.
Kò ní jọ alẹ́.
Oúnjẹ ọmọ òmò níjó wa lẹ́nu, kò ní kan lẹ́nu wa o.
Gbogbo àbí ọmọ ẹ̀tẹ́ wà dùn o. Kò ní jó alẹ́. Kò ní jó alẹ́. Bọ́jẹ́ ṣe Chelsea mo ló ṣe máa United o, ló ṣe Barcelona mo, pẹ̀lú Arsenal tó ṣe tó ní àbẹ̀.
Ah, àwọn àlùjọ eléyìí ó bad.
Bọ́jẹ́ ṣe máa United ẹ̀ bí yá. Bẹ́ẹ̀ ló ṣe Chelsea mo ló ṣe Barcelona mo.
Ẹ̀jẹ̀ ṣe ti Nàìjíríà.
Wọ́n jọ ń takú ní ìbẹ̀rẹ̀ bá lórí.
Ṣebí Nàìjíríà tí gbogbo wa ní. Àbó ti bàjẹ́ ni ó bàjẹ́ tì.
Wíbẹ̀. Lórí ìdílé yóò.
Ah.
Lórí ìfọ̀ rẹ̀ bàbá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ jíjọ́ mi bàṣọ wá. Ẹtì kẹ́ni ẹ̀dá fún ẹ̀rẹ̀ ìjọ. Ta ló máa gbórin mi dájọ́ pé òun ò ní jó?
Nobody met, nobody met.
Systematically wà dájú. Sórí wọ́n tẹ̀ wọ́ yìí bàbá. Lábẹ́ olóyè nìkan. Òfin bá mi mú jà lọ. Bàbá rẹ̀ o. Kúnlẹ̀ ìmọ̀lẹ̀ làbàkà o.
Mo fẹ́ gbórin kúrò ṣùgbọ́n kò fẹ́ kí n gbóhùn. Bí mo yẹ ń ṣe báyìí ló ń fawọ́ mi. Ó dà lájẹ́, a máa kólu yín lọ, a máa kólu yín lọ. Mo fẹ́ pẹ̀lú mi wọlé, ẹ máa kólu yín lọ.
Sáúndì ọ̀gá rẹ̀
Ọ́.
Èèyàn rẹ̀ mú ní ọgbà ìyẹn ṣe kan.
Ọ́.
Ẹ máa kó àdúrà tèmi kẹgbọ́n tẹ wá. Síbi ọjọ́ bí ọlọ́ládé ọgbẹ́ mi l'Amẹ́ríkà yẹn mọ̀ ṣe o. Làbáyíká àti inú àdó. Aṣojú mi làbáyíká ara ṣe.
Ara wa ni jàkúsì.
Iná wọn lẹ́sẹ̀kẹsẹ̀ dúpẹ́. Ìmọ̀lẹ̀ fújì wẹ́sẹ̀ ń appreciate. Àlàbí wẹ́sẹ̀ làbáyíká òun.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Owó lẹ̀ síwájú ẹ̀ o.
Bàbá wa kéde àrò rèé bímọlémọ là ń gbọ́ yẹn.
Èmi máa bímọ lẹ́mọ. Àbímọ lẹ́mọ tó. Èmi máa bímọ lẹ́mọ. Èmi máa bímọ lẹ́mọ. Àbímọ lẹ́mọ.
Ẹ̀gá.
Èmi máa bímọ lẹ́mọ.
Bàbá tó sọ àkọ́bí ọ̀wọ́n ní jùjú rèé. Bàbá aládùúrà akéde àrò, ọmọ wọn níjẹ̀ṣà nílé Olúyọ̀lé, Olúyọ̀lé kẹ́ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ìyá jáde lé Olúyọ̀lé. Kí ló dé?
Àbímọ lẹ́mọ. Àbímọ lẹ́mọ. Ọ̀sẹ̀ tí gbọ́dọ̀ kó yàgbẹ́. Ọ̀gá ọlọ́mọ. Ẹni tó ti bí ẹ̀. Kò ní ẹ̀kú. Ẹni tó ti bí ẹ̀. Kò ní ẹ̀kú. Ẹni tí kò ní ọ̀rọ̀. Èdùmàrè dábẹ́ kò. Àbímọ lẹ́mọ. Àbímọ lẹ́mọ.
Ní basso continuo, basso continuo, continuous bass. Ó steady. Ara àwọn olórin orílẹ̀-èdè Nàìjíríà lọ́kọjá rẹ̀ kọjá ìkíákùrẹ́. Bàbá yìí ló kọ́ gboyè British ambassador ní Nàìjíríà. Àbímọ̀lẹ́mọ ní jẹ́kú ẹ̀dá àmọ́ àbímọ̀lẹ́mọ. Bàbá yìí náà ni, ẹ̀yin náà ni. Ẹlẹ́lẹ́tù rẹ́rẹ́ẹ́.
Òṣùpá ròrò ojú ọ̀run.
Ọlábọ̀dé Quadri, mo rí yín o, bàbá David àyà orí owó, ẹ̀kú àbọ̀.
Olùjọ́jí yọ.
Ọkọ̀ orí owó.
Ọba tó ní pèsè pẹ̀kọ́. Ọba tó pèsè bẹ́yẹ. Tó pèsè gbéra tó mìíràn lálẹ́. Ẹlẹ́kùn jẹkùn.
Àlejò wẹ́wẹ́lẹ́.
Ẹlẹ́kùn jẹkùn.
Ẹlẹ́kùnjẹ̀kùn ẹlẹ́lẹ́tù rẹ́.
Ẹ̀ka òkìrì gbẹ̀dú. Ọwọ́ mọ̀dá nípa kíjẹkújẹ sẹ́mọ̀ mọ́. Tọ́gbọ́n kọ́ níjẹ̀bú bàtó tọ̀nà Ìjẹ̀ṣà á bọ̀. Ọ̀tá forí jẹ́.
Orí mi dè mí wú bẹ́ẹ̀ mo yẹn ń gbọ́dẹ̀ nìyẹn.
Ọmọ Ìjẹ̀bú ìgboro awúrẹ́ bàṣẹ kanú. Iṣẹ́ kí mi ṣe kí mi yí kù légbé. Ayé kí mi jẹ kí mi yí kù légbé. Èmi kò ní jẹ́ kí máa méje borin arẹ̀dẹ̀ yọ. Ayọ̀ adébẹ̀ lónìí kò ní tí mi sọ́jú ẹ̀ fọ́nrin kì í sí o. Ọmọ oríjẹ̀bú kọ́lé tìrókò yọrí ẹ̀ ké. Ìjẹ̀bú ìgboro ọmọ awúrẹ́ bàṣẹ kanú.
Ẹlẹ́lẹ́tù rẹ́.
Àwọn ọmọ fi afọ rẹ̀. Ẹlẹ́lẹ́ ẹ̀mọ́ sọ ní fọmọ afọ rẹ̀.
Ẹ sọ ní ẹ̀.
Ẹ̀mọ́ sọ ní fọmọ afọ rẹ̀.
Ẹlẹ́lẹ́tù rẹ́.
Ọbí bọ́ súnkẹ́ ọbí bọ́ súnkẹ́ ọbí bọ́ jáparí kan lóde. Ẹlẹ́lẹ́
Ṣé ẹ bá wojú aago yín lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí?
Àwọn ọmọ fi afọ rẹ̀.
Aago 2 kọjá ìṣẹ́jú 2 lọ́dọ̀ tiwa ń bí.
Ọbí bọ́ súnkẹ́.
Tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ní orí ètò Ṣọ́wọ́yá náà la wà láti Dayo Agboola Radio TV.
Ó di súnkẹ́ ẹlẹ́lẹ́ rẹ̀ ọbí bọ́ súnkẹ́ ẹlẹ́lẹ́ rẹ̀ ọbí bọ́ súnkẹ́.
Òbẹ́sẹ̀rẹ̀ wọ́dà.
Ilé bó ṣe ní ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Àkànlá kọ́lá lè dé bò àkànlápá. Ìwọ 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 èmi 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 èmi. Ẹ́ pàpà pàpà rèé abasido aláyàkáṣà.
Ìdúlé bó ṣe ní ẹ gbọ́dọ̀ wọ́n.
Bó bá ṣe ń jó ló wà máa sá fún kámẹ́rà. Ẹ́
Ìlú lébó tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Dinobu Dinobu, mo rí yín o, bàbá nìyẹn.
Ìlú lébó tèmi ẹ gbọ́dọ̀ wọ́n.
Òyìnbó olórin Magic Finger, mo rí yín o, Dinobu Dinobu. Kí ló ń lọ ń lọ ṣẹ́wà?
Bí plane bá rè kó ṣe mọ̀ pé kò lè.
Melody Melodious. Àwọn bàbá ló ń ta.
Mélòó kan Houston kan, ẹ̀kú àbọ̀ lórí ètò. Òyìnbó olórin Mellow Rhythms Melodious, mo rí yín o, ẹ̀kú àbọ̀.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Bí mọ́tò bá rẹ̀ kó ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí tẹ̀sí bá rẹ̀ kó ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi tí kò rẹ̀ kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi léwo má jẹ́ sùn rárá o. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Ẹ́ ah, kò sáàyè àti tó ń bá jó ẹ́ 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 ooo.
Onílù mi fún mi lẹ́kọ̀ọ́ mo ti fẹ́ máa sí jò. Nítorí wípé sọmọ pọ́sí kì í pàgò. Ẹni tó bá mu tí mo rò òun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè Ayé bá ti gbọ́.
Má gbọ́ lè wọ́ ẹ̀. Wọ́n bá ti gbọ́.
Wọ́n láti ìjókòó ṣọ́ ni.
Bí mo ṣe ń jó iná ni.
Wọ́n láti ìjókòó ṣọ́ ni.
Adéolú Adéníkẹ́, mo lọ́wọ́ yín, ó kọjá bìkíáfù. Ọmọdé yìí má pa mí, ìwọ náà má para rẹ, ẹyìn ẹyìn ẹyìn.
Mi fún mi lẹ́kọ̀ọ́ mo ti fẹ́ máa sí jò. Nítorí wípé sọmọ pọ́sí kì í pàgò. Ẹni tó bá mu tí mo rò òun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀. Báyé bá ti gbọ́. Wọ́n láti ìjókòó ṣọ́ ni.
Àlẹ́ mi ló ń jó.
Wọ́n láti ìjókòó ṣọ́ ni.
Kò ṣeé pamọ́ra. Ee, ẹ́ ẹ́ Victoria Taiwo, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wí bẹ́ẹ̀, àfọwọ́kan ọlọ́kan kò gbúdọ̀ mọ́wọ́ dúró.
Òjò tó rọ̀ tí ò dá o. Mo ṣe fẹ́lẹ́dùn máa lè tó mọ iye tí yóò pa òun.
Bẹ́ẹ̀ni, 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 òdodo ọ̀rọ̀.
Bàrọ̀bà lọ́nà ó rawọ́.
Ẹ̀hẹ́n.
Ó rawọ́ sẹ́lẹ̀dùn máa lè kó lóhùn ìjọba. Ẹ ò sọ fún mi. Bẹ́ẹ̀ wọ́n bá máa ń wò láti gbé.
Ẹ̀sìkẹ́.
Àwọn díẹ̀ bá sì òwe lẹ́yìn ọ̀rọ̀ o. Adápáná máa ti gbàjọba o. Ìjọba kíni? Mo gbàjọba orin. Mo gbàjọba èkó. Ògbọ́ bí mo ṣe ń gbọ́. Ògbọ́ bí mo ṣe ń kọrin. Ògbọ́ bí mo ṣe ń lùlù. Ìgbèkígbé ṣòun ní tẹ̀yẹ lóko. Orin kíkọ ní tèmi. Àjẹ́ ìjọba tí mo gbà yóò. Àsàn wá sówó. Àsàn wá sọ́mọ. Lórí pé èmi sámọ̀ lè mi. Èmi sámọ̀ lè mi. Èmi sámọ̀ lòun tí mo fi ń kọrin. Gbogbo lórí tó ń bọ̀ lẹ́yìn yan. Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba.
Ee ẹ́ a o.
Ọba máma ti gbàjọba o. Ìjọba kíni? Mo gbàjọba oní. Mo gbàjọba ìlú. Kò gbọ́ bí mo ṣe
Ó gbàjọba coup náà pè yẹn, coup d'état.
Ìgbèkígbé sóhun ní tẹ̀yẹ lóko.
Ẹ̀yẹ ló fi gbé.
Àjẹ́ ìjọba tí mo gbà yóò. Àsàn wá sówó. Àsàn
Bàbá ló ń tánú lọ̀rọ̀ lórí Dayọ̀ Agboola Rédíò TV.
Èmi sámọ̀ lè mi. Èmi sámọ̀ lòun.
Ẹ wọ́n máa dọ̀wọ́ pọ̀, ẹ máa dòwò pọ̀.
Lórí tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba.
Ẹ ẹ́.
Ẹ̀mí ayọ̀ rápá láti gbàjọba.
Ọ̀ṣẹ́ àwọn arápálá, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ lọ́dọ̀ Two Face. Ó ní implication. Ẹyin. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Olèrè, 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 olèrè. Two Face lélẹ́yìí, implication ló pè é. Implication. Nǹkan tó fẹ́ yẹ ká kí wá ẹ̀bọ̀ wọn implicate case ẹ.
Ẹyin. Ẹ̀hẹ́n. Ẹ nínú tó yẹ rí. Mò ń kọ́jọ́ India ni, mò ń kọ́jọ́ India. Mò ń kọ́jọ́ India ẹ̀yìn. Òṣè Two Face. Òṣè Two Face. Mọ̀jì àṣà aládìgànjọ́ pọ́n. Olúwa pílẹ̀ orin díẹ̀ lónìí, ọ̀run ọba ọ̀rọ̀ díẹ̀, orin ni, orin ni. Aládé Olúwa ṣe ọmọ tún rí yín lónìí o. Ẹ kú àbọ̀ o, bó oníṣẹ́ wà. Ẹ kú iṣẹ́ òní. Ẹ kú gbádùn. Ẹ́ ìyá ìyá kúkéré. Ó dà.
All my ladies, all my ladies,
La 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 la. Akíntáyọ̀ Akínbóró, ẹnjìníà tó mòye, ọlọ́wọ́ drums, ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò. Akíntáyọ̀ Akínbóró, bó oníṣẹ́ wa, ẹ kú snow yìí o, àbọ̀ òrùn ló ràn lọ́dọ̀ tí yín. Ó ṣàporíporí.
Yes, it was sister was fun. I'm a down come get some. I'm on the run. Enemies them fire burn. Come come, they say, no man can go say, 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 Ale, ale, ale.
Kí ló ń jẹ́ kúkéré kúkéré ajo ajo jojojojo? Kí ló ń jẹ́ kúkéré gan-an? Mr. Akíntáyọ̀ Akínbóró, ṣe lè sọ̀túnmọ́ kúkéré fún wa? Alright. Ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ díẹ̀ nípa Nàìjíríà. Torí pé Nàìjíríà yìí tí gbogbo wa ní. Ẹ believe me, kò gbúdọ̀ bàjẹ́. Nàìjíríà yóò gbúdọ̀ bàjẹ́. Tèmi tiẹ̀ lájọ máa ṣe é tó fi máa dáa. Mo ní tèmi tiẹ̀ lájọ máa ṣe orílẹ̀-èdè Nàìjíríà kó dáa. Mo sì ti promise pé tọ́jú máa ṣe election tán, a máa máa fúnra wa lọ́rọ̀ sí tí nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ìbéèrè tẹ́yìn béèrè ni pé ta lẹ̀yin fẹ́ dìbò fún lórílẹ̀-èdè Nàìjíríà o?
Band rèé, Royal Band. Royal Band ní alẹ́ yìí ní KOF Cafe. Band tẹ́ ń gbórin wọn yìí, wọ́n máa wà ń bẹ̀ lálẹ́ yìí.
Ọ̀dàlẹ̀ ṣàlàyé.
Láti aago 7 nírọ̀lẹ́ òní.
Ọ̀dàlẹ̀ ṣàlàyé.
Royal Band máa wà lórí ẹ̀.
Sùúrù pẹ̀lẹ́ lógún ayé. Ara mi.
Ọ̀dàlẹ̀ láyé látọ̀dọ̀ Royal Band rèé.
Ẹ wá kí ẹ, bóyá ṣe padà wá fẹ́ kàn ẹ́. Tó bá bá wọn ló kó ṣọ́ra, tó bá bá wọn ṣọ̀rẹ́ kò fura. Ayé lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ayé lè
Ẹ má bínú o.
ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Orin tá a play lẹ́ẹ̀kan yẹn, Facebook ní àgbà permission ẹ̀, wọ́n ti péjì kan pa. Òun làlúyẹ gbìyànjú àti tún ta péjì yẹn, má bínú. Wọ́n tún wọ̀nù wa lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lórí Mr. Agboola, ṣùgbọ́n àti kúrò lórí orin yẹn àti wàá tún sọ pé wọ́n sanction eléyìí.
Ayé tó tó, ayé mọ́ kíkà o. Ayé tó tó, ayé àkàmàrà. Tó bá ń dán fún ẹ, máa pè é ládé kú o.
Bẹ́ẹ̀ ni nà.
Tó bá kù díẹ̀ káàtó, aládé yẹn ló máa jẹ fún ọ.
Bóyá jẹ́ nìyẹn.
Mọ̀jà mọ̀sá lámà kíkanjú lógun.
Ọ̀rọ̀ ló sọ.
Akíkanjú tó mọ̀jà tí yóò máa
Ṣe Marcus lẹ́ ń gbóhùn ẹ̀yẹn ee olólùdí Royal Band.
Irú wọn ń gbógun kò
Ṣe Marcus bóyá kọrin ló ń ta jìtá.
Ọ̀dàlẹ̀ ṣàlàyé, ọ̀rẹ́ mi, ayé gẹ́gẹ́ o. Ọ̀dàlẹ̀ ṣàlàyé, ara mi, ayé gbogbo o. Sùúrù pẹ̀lẹ́ lógún ayé, ara mi, ayé gẹ́gẹ́ o.
Ayé gbẹ̀gẹ́, ọ̀dàlẹ̀ láyé.
Bóyá ṣe padà wá pẹ́ẹ́kọ́ ẹ.
Akíntáyọ̀ Akínbóró.
Kó ṣọ́ra, tó bá bá wọn ṣọ̀rẹ́.
Wọ́n ló ṣá prápráprápra.
Ayé lè.
Ó kọjá àbíkẹ́bù.
Ayé lè.
Ṣadé Dọ́kàsì Òjó, mo rí yín o.
Ayé lè. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé lè.
Ṣadé Dọ́kàsì Òjó, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín. Akíntáyọ̀ Akínbọ́rọ̀ wọ́n ní big man, ẹ kú iṣẹ́ o. Ẹ wò ó, gbogbo yín là ń gbébọ̀ lórí ètò lọ́dún tuntun 2019 yìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ jẹ́ ọmọ báyẹn lè gẹ́ẹ̀tì yín, ẹ jẹ́ ọmọ báyẹn jẹ́ ẹ̀yìn. Wọ́n lè kú iṣẹ́ ọpọlọ, ó ṣá prápra. Royal Band rèé led by Seun Marcus, Ọ̀dàlẹ̀ láyé.
Lókun o, ènìyàn lọ sá o. Kò sẹ́ni wẹ̀mí ní àìláì farapa ò ká ṣọ́ra. Ayé tó fún ni lóko ìdí ọ̀pẹ̀rọ. Wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko kó wá mú.
Ayé is a wickedness.
Wọ́n ṣe àfẹ́ ní báyọ̀ tó sàrí lọ́kọ̀ fẹ́.
Àbọ̀yìnbó yẹn ọ̀dà, ayé is a wickedness.
Òun wọ́n bá sọ ẹ́ dà náà máa tún lọ́la o.
Kí ló dé, Mr. Seun Marcus? Àá ọ̀dà ń bọ̀.
Ayé lè, ẹ ṣọ́ra fún wọn.
Abala tá a wà yìí, mo fẹ́ wọ̀ ọ́ nípa orílẹ̀-èdè wa Nàìjíríà, bí Nàìjíríà ṣe máa dáa ẹ̀yìn gbọ́n sókè.
Tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé.
Àjò lè dàbí ilé.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Adéwálé ọ̀rẹ́dà ọ̀rẹ́ mi, wọ́n ní ẹkú iṣẹ́ bàbá kémi gbé. Ẹ wò ó, ẹ má jẹ́ àtàrà wa. Àjò lè dàbí ilé, àwọn tá a mọ̀ lájò lábà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tó nílẹ̀ èdè wa ṣe, káwa náà lè máa ṣàkóso àwọn àjòjì yẹn, àbí? Ó yẹ ṣí sílẹ̀. Àtúmọ̀ sáré dé yàrá àkéde wa. Ọláyẹmí Ọmọláyọ̀ Kazeem, mo rí yín o. Ọláyẹmí Ọmọláyọ̀ Kazeem, ẹ kú àbọ̀.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́,
torí kò síbòmíràn tí a lè lọ. Àbí?
Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Gbé kémi gbé.
Ó yẹ ká jọ ṣàṣàrò ló dára, ká finú wénú, ká fikùn lukùn, kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ti tó, ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà. Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá, ṣe láṣàjọjì ìjà òmìnira. Òmìnira ni a tún bára wa jà. Èdìrẹ́ o, ogun èṣù ní gbé kájọ gbé. Bóyá kájọ gbé. Bóyá kájọ gbé.
Gbé kémi gbé.
Nàìjíríà yìí tí gbogbo wa ní
Ó máa gbọ́dọ̀ bàjẹ́,
torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Gbé kémi gbé. Kò sí wàásù tó tẹ́lẹ̀ yìí. Nàìjíríà ò gbúdọ̀ bàjẹ́ lójú èmi àti yín. Mọ́mí wa Susanna Akérèdọ́lù, ìyàwó bàbá wa Akérèdọ́lù Emmanuel, mọ́mí alága, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣálàbí alẹ́ wa mà, bàbá wa ń kọ́? Yes, Dayọ̀ Gbọ́lá Rédíò TV náà lẹ́wà o. Oníbọ́tímọ̀ làwọn fi kalẹ̀ sí.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn.
Nàìjíríà ó dọwọ́ tèmi, ó dọwọ́ tẹ̀yìn. Nàìjíríà dọwọ́ gbogbo wa, ẹgbẹ́ kẹjẹ́ àgbẹ̀. Ó yá kájọ gbé.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Ẹgbẹ́ Nàìjíríà lárugẹ, ẹgbẹ́ kẹ́mi ó gbé, ẹjẹ́ jọ fọwọ́sowọ́pọ̀ kájùmọ̀jọ gbéga, Nàìjíríà yóò da. Ìdìbò tó ń bọ̀ ní February 16 yóò yọrí sí rere o. Ayin.